Ajé òmùjẹrẹ, ajé òmùjẹ yóò bọ̀ bọ̀ wọ́n mú jẹrẹ o, ajé òmùjẹ. Ajé òjẹrán rẹ, ajé òmùjẹ yóò bọ̀ bọ̀ wọ́n jẹrán rẹ o, ajé òmùjẹ. Wọ́n jẹrán olówó, wọ́n jẹrán tálíkà o, wọ́n jẹrán ọkùnrin, wọ́n jẹrán obìnrin, wọ́n mú jẹrẹ,
Máa mú nǹkan bọ̀.
ọ̀rọ̀
Kú iṣẹ́. Ó mú nǹkan bọ̀. Bẹ́ẹ̀ lọ́mọkùnrin ṣe. Àwọn rí.
ti dáyé làjẹ́ ti wà ayé. Ọ̀rọ̀ ayé. Ìjọ aláyé ti dáyé làjẹ́ ti wà ayé. Ọ̀rọ̀ ayé. Ajé òmùjẹrẹ, ajé òmùjẹ yóò bọ̀ bọ̀ wọ́n mú jẹrẹ, ajé òmùjẹ. Ajé òjẹrán rẹ o, wọ́n jẹrán lówó, wọ́n mú jẹ́ tálákà o, wọ́n mú jẹ́ obìnrin, wọ́n jẹrán ọkùnrin. Ajé òmùjẹrẹ, ajé òmùjẹ yóò bọ̀ bọ̀ wọ́n mú jẹrẹ o, ajé òmùjẹ. Ajé òjẹrán rẹ, ajé òmùjẹ yóò bọ̀ bọ̀ wọ́n jẹrán rẹ o, ajé òmùjẹ. Wọ́n jẹrán olówó, wọ́n jẹrán tálíkà o, wọ́n jẹrán ọkùnrin, wọ́n jẹrán obìnrin, wọ́n mú jẹrẹ, wọ́n jẹrán rẹ o. Ìjọ aláyé ti dáyé làjẹ́ ti wà ayé. Bí àgbọn, ó lè tani bí oyin, ó lè sọ ní bí ejò. Ó lè bínú bí àgbọn, ó lè tani bí oyin, ó lè sọ ní bí ejò. Má tọ̀, má tọ̀, kò mọ̀ bá tó bá ti bínú, kò mọ̀ bá, kò mọkùnrin, bẹ́ẹ̀ ni kò mọbìnrin. Kò mọ ọmọ kékeré, kò mọ àgbàlagbà. Ẹni ẹyẹ pa.
Ó darí Àjàgbé, Àjàgbé ọ̀rẹ́ mi, ṣébi Tàkànjí là ń ṣe.
Àbí?
Ẹ jẹ́ mọ́ bá ti alọ́ darí.
Èèyàn ọba àti ẹ̀mọ́ ṣe tàkànjí. Ní tí èmi mọ̀ dájú sáká ni pé Elédùà yóò ṣe tọ̀rẹ́ mi, àbí mo parọ́?
Bẹ́ẹ̀ ni. Ẹ wò, ẹ ti ẹ̀ mọ́ gbọ́, béèyàn bá ń kọrin bódùn bí òdùn yóò fi ti ara rẹ̀ gbọ́. Èèyàn méjì ní joyè, ẹnìkan ó joyè, ẹnìkejì ó jẹ gbèsè. Ẹ jẹ́ àwọn ọmọ ọ̀rọ̀ ń lọ.
Ọ̀tọ̀ ọ̀tọ̀ kíkẹ́kẹ́ ó pamá tí òró bàbá gbogbo yín lẹ́nu. Ibi ẹ̀rẹ́ gbà yọ rẹ̀ bí wọn ò bá bá kàn jí pé àní gbẹ̀rún. Àgbẹ̀rin.
Bẹ́ẹ̀ bá rẹ̀ ní báyìí kọ́.
Ẹ wọ ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ẹ mú jẹ́ kọ́rọ̀ yìí hàn ta o, torí àwọn kàńdá nínú ráìsì. Àbí ọ̀rẹ́ mi.
Bẹ́ẹ̀ kúkú ni ẹni tá a fẹ́ lù ti ń darin ń kọ́ ọ̀rẹ́ mi.
Ta ni ó bá gbé?
Ẹ wọ ẹ wọ ẹ wọ ẹ bá gbọ́ o.
Tọ́ọ̀dẹ̀ bá kàn dẹ̀ bá bá fẹ́ ní bẹ̀ nìkan kì í sábẹ́rẹ́.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, gbogbo wa mo fi ẹ kó àtótónu látàárọ̀. Ṣé bí ti tọ̀rẹ́ mi là ń ṣe?
Tàkànjí ni.
Tàkànjí là ń ṣe.
Kò sí tí yẹ.
Ẹ wò, ẹ tún bá ń fẹlẹ́ ìkùn. Ẹ jẹ́ kí gbogbo wọn mọ̀ pé mọ̀ sínú ní tá à ń ṣe yìí o.
Kò sí nǹkan tí ó ṣẹlẹ̀, ṣáàjà bá wọ nǹkan tí ó ṣẹlẹ̀.
Ẹ jẹ́ àfọkànbalẹ̀, Àkànjí là ń ṣe.
Àṣẹ Tàkànjí.
Tọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀.
Kọ́ tí ó ṣe Tàkànjí.
Ẹ yé èso àríwá náà lọ. Ẹ jẹ́ ìfẹ́lẹ̀. Ìfẹ́lẹ̀, ìfẹ́lẹ̀, ẹ jẹ́ wọ́n máa kó kàtìkàtì lọ. Àwọn kàtìkàtì.
Ẹ rí bí a ṣe rí.
Ọ̀rọ̀ dùn.
Orí wọn nu bí a nà kú kò kán. Àwọn wèrè.
Òye báwọn eléyìí ò lẹ́ẹ̀dí wọ́n máa bá tiẹ̀.
Ìjọ aláyé ti dáyé làjẹ́ ti wà ayé.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, wà wọ̀n bí a sì nǹkan wá ní àdúgbò ẹ má bínú. Mo ń lọ ilé ẹmu nu, inú mi dùn lónìí, mo jẹ mo ní dùn mí.
Àkànjí, ìpàdé la ti ń bọ̀, àbọ̀pàdé la ní àwa fún ọ, àbí òní ẹ̀yẹ ẹlẹgbẹ́ mi.
Ìpàdé ò ní dùn gan, ṣùgbọ́n tó dùn mí ni pé o ò sí ń bẹ̀. Tọ́ ọ bá wà ń bẹ̀ ni ìpàdé ti dòjò, àbí bò ni.
Kódà gan gbọ̀ngbọ̀n tó kàn sí.
Ẹ wò ó, mo máa ń tọ́ yẹ kí n ṣe o, ojú yín ni mò ń tì fẹ́yìí bẹnu jágajàga bí àmúdálé mọ́. Tí ẹ bá ṣe pójú yín mo tì ẹ wò ó.
Méjìlá kò mi lẹ́ẹ̀kan kó fi kan pamọ́.
Balẹ̀ ni o.
Ọ̀rẹ́ wa ọmọ ẹmu ni.
Àjàó, Àjàó, ẹ jẹ́ àfi sùúrù sọ̀rọ̀ yìí. Kò sí ní tí ń bọ̀ lókè tí mi ò gbà. Ẹ jẹ́ á ní sùúrù. Èmi mà rí pé Elédùà ó jẹ́ kí Àkànjí ó lórí ipò olórí ọ̀dọ́ yìí.
Wo súnmọ́ ìjẹun orí mi, àsìkò onítọ̀hún ni ètò o. Wo ìwọ ló jo lórí ọ̀dọ́ ìlú yìí.
Àmọ́ ọ̀rẹ́ mi, ẹ̀rù ń bà mí.
Àkànjí, Àkànjí, ooo, ẹ̀rù wo ní bọ̀? Àkànjí, nígbà tó rí gbogbo wa lẹ́yìn ẹ̀ tó tún wá lẹ́rù ń bọ̀, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, ìwọ fọkàn rẹ balẹ̀, gbogbo wa wà lẹ́yìn ẹ̀ fi ké. Níwọ̀n ìgbà tí a bá ti ń bẹ lẹ́yìn ẹ̀, ọmọ adé orí ipò olórí ọ̀dọ́. Àmọ́ ẹ bá wa ní òní ṣe olórí ọ̀dọ́ wa yìí, Elédùà àwọn máa jẹ́ kó máa fò sálẹ̀ kó máa kú. Wọ́n máa fò sálẹ̀ wọ́n máa kú. Wọ́n máa fò sálẹ̀ wọ́n máa kú.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni ó ṣe rí wo ọ̀rẹ́ wa. N ò lè wá kúkọ̀ lè joyè lé bàbá rẹ o. Kò sì sẹ́ni tí gbàkàtà lọ́wọ́ akitì, kò sẹ́ni tó lè gbọ́ lé bàbá ọmọ lọ́wọ́ ọmọ. Torí kò sẹ́ni méjì tí ìjọba àlú ẹ̀fún bí òṣèlékèlékè àgbẹ̀ níjọba àlú aró. Bẹ́ẹ̀ làlùkò nìkan lọ́mọ oyè lóṣùn. Kò sì sẹ́ni tí bá odídẹrẹ́ du oyè àròyé nílé wo. Ìwọ ló lórí ọ̀dọ́ ìlú ìtọ́sí, ìwọ ló sì jẹ́.
Ó dà, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Gbogbo ń tẹ́ ẹ bá wí pátá mo ti gbọ́. Mo rájà o, mo rákànní, mo rátàndá, mo tún wá lọ́rẹ́ mi. Gbogbo ń tẹ́ ẹ bá wí mo ti gbọ́. Ṣùgbọ́n o, ṣùgbọ́n o, ṣùgbọ́n o, ẹ má wàá jí ó di pé máa jó lọmọ òun ẹ̀yẹ́ ń gbọ́ ọba yá o.
Tẹ̀lé ọ. Wo ọ̀rẹ́ wa, o ti móye ìjẹ náà.
Gbogbo atótónu tá à ń ṣe èyí ọkàn mi. Èyí tá a wá sọ fún ọ̀la ní àwa sọ fún akẹ́kọ̀ọ́ fún ìpàdé. Tó bá dìrọ̀lẹ́, á mọ̀ pàdé. Ẹ wo.
Wo ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí.
Ẹ̀yìn
Àwa lórí.
Nínú bí àgbọn, ó lè ta ni bí oyin, ó lè sọ ni bí ejò. Ó lè bínú bí àgbọn, ó lè ta ni bí oyin, ó lè sọ ni bí ejò. Àtọ̀.
Ìwọ Olódùmarè, oko ló pọ̀ rẹ́rẹ́rẹ́ bí ọlọ́ọ̀lọ́run yìí. Kéèyàn ní adúrú ogún tó tó báyìí, kó ní orí kan ṣoṣo ni kéèyàn máa fi sìn. Àbẹ́ẹ̀rí bá a ṣe ń ṣe wàhálà ọ̀hún tó lọ́sàn-án lóru náà, ọmọ ìyáálé mi là á fi sìn. Ó nìkan ṣoṣo ṣáá. Ó dìgbò bá dòmìnira ara rẹ̀ kán tó tó rántí ọmọ mi. Nígbò ní ìwà ṣe wàhálà ìdálàyé mi báyìí. N gbọ́dọ̀ ṣe wàhálà yìí lásán. Alátiṣe mi gbọ́dọ̀ mà ti ṣe ara rẹ̀.
Ó lè bínú bí àgbọn, ó lè ta ni bí oyin.
Ọ̀kàrí, èmi mo ránṣẹ́ sí ọ nípa ọ̀rọ̀ Àbẹ̀ní ni. Tó o bá rí ẹjọ́ tí Àbẹ̀ní wá rò kalẹ̀ fún mi bó ṣe pọ̀ tó, tó wá fi ẹjọ́ ìyáálé rẹ̀ sùn lórí ọ̀rọ̀ ọmọ rẹ̀, ilẹ̀ ga. Ìwọ náà sì mọ̀ nínú ẹgbẹ́ wa yìí pé ká tó bá yàn jà, ọmọ pa wádìí òfin tó tó.
Àyàfi karókòdòrò ọ̀rọ̀ ọ̀hún ká tó lè jà.
Ìwọ gangan náà mo fẹ́ ránṣẹ́ yìí. Ọwọ́ bá jáde lọ, ọba sálámí rẹ̀. Ọ̀rọ̀ tí ó tó wá sọ fún mi o, mo fẹ́ kó o bá ń lọ ṣe ìwádìí rẹ̀ dáadáa. Ọmọ Làbákẹ́, tó bá ti rí bẹ́ẹ̀ tẹ́pẹ́ lódodo ni. Ohun tí ojú ìyá Àkànjí ó rí, yóò mọ̀ pé ẹran tó yí báyìí ní ń pè ní námú. Èmi mo sọ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ tẹ́ ń sọ fún mi yìí, ìtì ọ̀gẹ̀dẹ̀ ni, kò tó wọn aládàá-tì. Bẹ́ẹ̀ sì ni ẹ̀rọ lòfòfò iṣẹ́ ẹ̀mí ò jẹ̀dá. Ń ṣàyẹ̀wò ọ̀rọ̀ yìí fíní fíní fíní, Ń sì ṣàlámì rẹ̀ dáadáa.
Dúpẹ́.
Ń wá padà wá jábọ̀ fúnlé.
Ọ̀kàrí.
Bọ́rọ̀ ọ̀hún bá ti rí.
Ọ̀kàrí.
Láì ní fi gbá kan bọ̀ kan nínú. Tó bá wá rí bẹ́ẹ̀ yèyé, ẹ̀yẹ rèé.
Ọ̀kàrí.
Ìjọ aláyé ti dáyé lájẹ́ ti wà ayé.
Jókòó, ẹ wá jókòó, ẹ wá tún wọn tí àdè yìí ṣe, ẹ wá jókòó, ẹ wá jókòó. Wọ́n ti máa fẹ́ wí nìsín, ẹ lè kí n má wí o, ẹ lè kí n má wí. Lọ́sàn yìí náà. Agbọ̀n mélòó ni mo hun lánàá? Agbọ̀n mélòó ni mo hun lánàá? Àdè yìí ló ti kó agbọ̀n mi, ó ti kó lọ sí ọjà, ó ti kó lọ sí ọjà. Ẹ jẹ́ kí n bí léèrè béèrè kan o. Ṣé èmi ni mọ́gàjì irun lẹ́yìn ní àbálẹ́ yìí? Tí máa fẹ́ sọ̀rọ̀ ẹ̀ tún ní kí n dákẹ́ o, ẹ̀ tún ní kí n dákẹ́ o. Ọ̀dà náà ẹ̀yin náà ẹ wò ó.
Àkànjí, Àkànjí, sùúrù lọ̀rọ̀ rẹ mọ̀ gbà, ọmọ farabalẹ̀ gidi gan mọ̀ ni. Ọkọ mi, ṣe sùúrù. Ọmọ aré lójì òjé ìpẹtù òjé arọ́tíwẹ̀ bí ojú mọ́ bínú. Sùúrù tó ń wò ó kèé pọ̀ jù o, àfi tí ọ̀bà tún ní í tó. Onísùúrù tó sì wò ó ní ìjogún ayé. Dákun ọkọ mi, ṣe sùúrù. Gbọ́nà, ṣé ìwọ ọmọ pa ṣáájú ni ọ ni? Ó sì yẹ kó o fàpẹẹrẹ rere lélẹ̀ gẹ́gẹ́ bí aṣáájú. Ìwọ náà ló sì kó gbojà gbẹ̀yìn.
Mo ti yá ẹ̀fọ́ máa kìyàn nù, ẹ̀fọ́ máa kìyàn nù. Kí n ṣe sùúrù, mo ti gbọ́ ń ṣe sùúrù, ń ṣe sùúrù. Ẹ̀wọ̀n pé wọ́n ta yín lẹ́nu o, wọ́n ta yín lẹ́nu o. Ọ̀dà náà.
Gbọ́nà, èèlò la gbọ̀n rẹ̀ ọ̀hún gan. Ń dà, ń fún ọ lówó ẹ̀, mọ́ bínú sọgbọ́. Gbé agbọ̀n rẹ kọ́ ọ lọ́hùn mi, kọ́ ọ mọ́ bá àjá ìyá Àdìgún tàn mọ́. Dákun ọkọ mi.
Gbogbo ẹ̀ lẹ́fun mi, ẹ̀fún mi gbogbo ẹ̀, kí ló ṣe sùúrù, mo ti gbọ́ ń dà náà.
Ń dà, èmi ní lèkè ọ̀tá mi.
Mo ti kọ́kọ́ ń ṣẹ́jú sẹ́mu sí ọ, òwòjú mi ni mo ṣe pè ọ́ bí ìgbà bá pé mo fẹ́ sáré ràn ní nǹkan kan. Jókòó jókòó lẹ́ẹ̀lẹ́ni bẹ́ẹ̀ wo ìwọ tó ti jẹ tiẹ̀, èmi náà ti fọ́gbọ́n jẹ tèmi. Wo ti ronú jẹun, okun ní là fi gbé tìta. Bá a kúkú ṣe gbogbo wàhálà náà, àwọn tá a fi sùn nu. Ọlọ́mọdé àṣẹ adúrú iṣẹ́. Bá a kúkú ṣe gbogbo wàhálà náà, àwọn tá a fi tán tí wọ́n ní wọn kọ́ mọ́ fi sìn ọ́n nù. Ọlọ́run sì ní já sórí olórí kú láyé tíá. Ajínasẹ̀ ni ẹ tí wọ́n ń jẹ́ ń jẹ́ ajígbọ́n ni. Ẹlẹ́dàá mi ò sì ní jẹ́ ń sinrí olórí kú láyé mi. Jẹun kínú rẹ̀ ó le, bínú rẹ̀ bá sì ti le dáadáa, ọ̀rẹ́ ìbọn ń bẹ̀. Bọ́bá sì ti dọ́hùn, mọ̀ ṣe bí ipò ti jẹ nǹkan kan o, nu ẹnu rẹ nù dáadáa báyìí. Má jẹ́ kó wà lẹ́nu rẹ o, kí wọ́n mọ̀mọ̀ pọ̀ jẹ nǹkan kan. Àwọn wọn wáyé iṣẹ́ tí wọ́n ṣe wàhálà ṣe kú. Ẹlẹ́dàá mi ò ní jẹ́ ṣe wàhálà ṣe kú torí ọmọ mi nìyí ṣe ń ṣiṣẹ́. Ntẹ́yẹ bá sì jẹ sínú òní tiẹ̀. Ntẹ́yẹ bá jẹlẹ yóò gbé fún un. Ọ̀nà bá kó ṣe gbogbo wàhálà náà ní ìsìn, ó lẹ́yìn tí wọ́n mọ̀ fi sìn. Jẹ́ kó yọ.
Ẹ kò pẹ́ fún mi lágbára.
Ẹ̀gbọ́n mi, ṣé bẹ́ẹ̀ ni ìrẹwà tó ní? Kí ló dé o? Ẹgbẹ́ kan gùn mí nínú ìlú yìí. Ẹbí ọ̀hún ó tóbi pípọ̀. Kíró èdè burúkú jàtìjàtì kó mọ kọnu sẹ́mi pé wọ́n fẹ́ èmi. Èmi.
Sọ pé mi náà ní àfẹ́sọ́nà.
Nífẹ̀ẹ́ wa láfẹ́sọ́nà. Bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ ẹ̀yin ò nífẹ̀ẹ́ àfẹ́sọ́nà yìí.
Mo nífẹ̀ẹ́ rẹ̀, tọkàntọkàn mi nífẹ̀ẹ́ rẹ̀.
Ìta ń wí gan-an nu. Bó ṣe wà ní ìsìn, olóburúkú rẹ bó ṣe ó tó ẹsẹ̀ lẹ́sẹ̀, ó wá ń kọnu ìfẹ́ sí mi. Nínú gbogbo tí ìṣẹ́ ń bẹ́ lẹ̀ yìí, ìnífẹ̀ẹ́ rẹ kọ́bọ̀, kò sí ìfẹ́ rẹ pa, kò sí lórí ọkàn mi.
Ìfẹ́ ta wá níbẹ̀ lórí ọkàn rẹ o. Kò jẹ́ ń gbọ́ báyìí.
Ìfẹ́ tí ń bẹ lórí ọkàn mi, ẹ̀gbọ́n mi. Bí mo ṣe rò ó, bí mo ṣe rò tẹ́lẹ̀dùn àgán sì kọ́ bẹ́ẹ̀. Àkànjí. Ẹni obì kò lọ́nà tó bú ẹkún, tó ní bẹ́lẹ̀ yóò jọkọ ẹni, a sì gbà á lé òun. Ẹ̀gbọ́n mi, ẹ mọ̀ tó dùn mí jù náà rẹ̀. Àjàó la mọ̀ tí ta rọ́bà tí ilẹ̀ kò kiri. Èwo tó ń tara dé. Ọpẹ́lọpẹ́ tí mo mọ̀.
Ẹ kú ọ̀rọ̀ o.
Ó lè bínú bí àgbọn, ó lè tani bí oyin, ó lè sọ ní bí ejò. Ó lè bínú bí àgbọn, ó lè tani bí oyin, ó lè sọ ní bí ejò.
Yóò ṣàmọ̀ rí ọ.
Àtọ̀.
Ìyá mi.
Àkànjí mo wá rí.
Wọn ò sí nílé, wọn ti jáde. Àtọwọ́ àtọwọ́ mọ́ rẹ̀ àmọ́ bí wọ́n lọ.
Ọ̀dà àbáwọn mo mọ̀ pé ẹ̀yin ní làákà ìjùyà mi Àkànjí lọ, ẹ̀yin sì mọ̀ ọ̀rọ̀ gbọ́ dáadáa.
Làákàyè ń bẹ bó bá jẹ́ tèyún o.
Ẹ jẹ́ n mọ̀rọ̀ yìí o, bí odò báyìí tó bá tọ́pọ̀ rẹ̀rẹ̀rẹ̀ sí igi kan tó wá wù nú rẹ̀ tó dàgbà dòkè. Ẹ dákun, níjọ́ tínú bá bí omi yóò ṣe kí ni ìyá mi?
Yóò gbégi lọ ni, ní bùnbùn ni ó gbé pẹ̀lú.
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Àkànjí ni odò mi ṣe tó fẹ́ gbé Àkànjí lọ, torí Àkànjí bẹ́ẹ̀ ṣe ń wò ó ti fojú lágbára odò mi o, mo sì fẹ́ gbé lọ jìnnà jìnnà tí ò ní rú mọ́ láéláé ni.
Wọ́n tún ti bá dọ́dọ̀ rẹ̀.
Ó ti bọ́ dọ́dọ̀ mi.
Ọlọ́bùkún ni àti ìyá àtọmọ. Àwọn wèrè méjì tá à ń sinú ilé wa ní inú.
Èmi ọmọ pẹ́ ló kú òbí mi ìbí ọmọ bá ń lọ́rùn.
Wo sórí tẹ́mi kàn fẹ́ sọ fún ọ ni pé gbogbo bó ṣe mẹjọ rẹ̀ sùn, èmi ò ní kankan tí mo fún o. Èmi yóò dá sọ̀rọ̀ wọn. Bá a bá dá sí báyìí, wọ́n ní amóríwó ẹ̀fọ́rùn lẹ́ni. Mo sì ọ̀rá kẹ́ẹ̀bẹ fún ọ̀kẹ́bìtì kẹ́ẹ̀bẹ lọ́rọ̀ wọn.
Àkànjí ń fojú di mí, ó ń bẹ̀ mí dun oyè náà dúró ló fẹ́ jọ lórí ọ̀dọ̀. Yóò wà káwọn olórí ibú ẹgbẹ́ rẹ̀ jọ, wọ́n àwọn elékìsà, àwọn olóòórùn bíi tiẹ̀, wọ́n wà máa ṣèpàdé mi lẹ́yìn. Ẹ dákun, ẹ wo, ẹ wo, ẹ dákun, sọ ẹ dákun sóyè tọ́ sí.
Bó wọn ṣe pín tó fi jó ńlọkàn.
Sọ oróyè fẹ́ joyè.
Olórí ọ̀dọ́, àṣẹ bí wọ́n ti ń ṣe láyé náà wà rọrùn. Sórí gbogbo àrà tó bá ti wù ọ́ ni o fi dá.
Irọ́ ni.
Àrà tó bá ti wù ìògòdò ní fi mú olówó rẹ̀ dá, gbogbo ń tẹ́ bá rí pé ẹ lè fi dá lára ni ẹ fi dá lọ́hùn. Ọmọ tí ó bá ti gbọ́nú ilé ìta náà wọ́n ó ti.
Ẹ̀mí tí wàá ṣe tán débi pé mi ò bàjá gbogbo ara ni, torí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi Àbẹ̀ní ni ó ní yé ìwúlò ọ̀rọ̀ wọn.
Kọ̀gbá ọ̀rẹ́ ọ̀rẹ́ ọ̀ gbogbo ń tá bá ti lè dá lára fún ni ọ dá lára fún, bóyá yóò ti ẹ̀gbọ́n lè tọ́ra wọlé.
Irọ́ ni ìyá mi.
Kí ni fi ṣe yàn?
Ẹ̀wẹ̀ yín náà mọ́ gbà fún ìyá rẹ̀.
Ọmọ tí wọ́n bá ti kọ́ nu létí ọ̀gbọ́n ìta wọn ti kọ́ wálé.
Ó ti wá dáa báwọn, ẹ wá jẹ́ sọ̀kan fún ìyá wa, èmi ọmọ bá fàǹtà, ẹ̀yin náà wò, ẹ mọ́ gbà fún ìyá rẹ̀ o, bọ́ bá jẹ mọ́ jẹ bá ìyá rẹ̀ jà gidigidi ni.
Èmi ẹ jẹ́jẹ́ mọ̀ lọ́mọ kínní kan lọ́mọ lèmi mi mọ̀ kọjá ìyá ara mi, mo ra fíọ́nlẹ̀ sáàyè wọn ni àtìyá àtọmọ.
Ẹ má fi hàn lẹ́ o. Ẹjọ́ pọ̀ níwájú Ọlọ́run kò lè ráàyè irú àwọn èèyàn náà báwọn, àwọn èèyàn tí wọ́n kówó jẹ àwọn wàhálà wọ́n pọ̀ níwájú Ọlọ́run gidi. Ẹ̀yin ọmọ tiẹ̀ lọ ọbẹ̀ rárá, ẹ̀yin ẹ máa bá wọn jẹ, máa gbìjà ara yín ni o. Ṣe ẹ ti gbọ́? Ẹ̀yin ẹ wá fi yòókù lẹ̀, ọjọ́ 3 péré báyìí ló kù, ẹ̀yin ẹ fẹ́ mi. Ẹ gbàriwo ìyá rẹ̀ gan yọ kódà yọ ẹ wò ọlẹ́ ayọ̀ sọnù ìyá ẹ̀yin ẹ máa bá gbàdúrà o. Bẹ́ẹ̀ ni.
Ọ jèrè yọ̀dà fún èmi gbogbo orú yín tẹ́ gbìjà mi náà ní tẹ́ gbà mí lọ́wọ́ wọn.
Ẹ má gbà lẹ́rọ̀ fún wọn, ẹ má fọ̀rọ̀ wọn ọmọ Ọlọ́run o, ẹjọ́ pọ̀ níwájú Ọlọ́run kò lè síwèé fáwọn náà. Ó ti tán, ẹ mọ ẹ fọkàn balẹ̀ yá wa, wọ́ọ́rọ́ bẹ́ẹ̀ lè ẹ rí ariwo ọ̀sán wòye ọ̀la.
Ọ jèrè,
Ẹ ṣeun yá mi o, ẹ ṣeun o, ẹ má wulẹ̀ ìṣẹ́ tó mo béèrè wọn o.
ọ jèrè yọ̀dà fún ọ, ó ṣeun o. Èmi ká rán mi níṣẹ́ tí wọ́n máa jíṣẹ́ fún. Ọ jèrè o, lẹ́ o, ẹ̀hẹ́n ọba adójú rẹ̀ ọtí ẹ̀dá bá o.
Dòkun dòkun bóde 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 má bọ̀.
Àdèyídèyí mo mọ̀ rí ọ.
Dòkun
Ọ̀rẹ́ mi, mo mọ̀ rí ọ.
dòkun àbọ̀ wá rí mi kò sí nǹkan ṣebí ọ̀dọ̀ ẹ náà mò ń bọ̀. Mo bá sì mú kanakana mi bí n bá rí ẹyẹ tàbí ẹmọ tàbí máa ń ọwọ́ àmọ́ tí mo rí ni bí mo ṣe rámọ̀ pé nù.
Ọ̀kàrí ọ̀kàrí. Àwọn pé kan náà ó dábàá pé
Mo rí bí tiẹ̀ ń lo oko bí ń lo odò ní ìhun tiẹ̀ mọ̀, ṣùgbọ́n mo sáà rí, ṣùgbọ́n lóòótọ́ kínní kanakana ọwọ́ mi mo fi dẹ́rù bàálà, mo fọ́n sí la
ó tábọ̀ ó mú.
ìfẹ́ pààyàn ìfi mú o. Sọ wá rí èyí tó wá tó ṣe kókó bẹ tí mo sọ fún ọ pé mo ṣe gbé sí láàánú. Ó bú mi, ó fi mi wé ṣe ń dé.
Irọ́ ni ó bú ọ.
Ó bú mi, ṣùgbọ́n mo ti mọ̀ pé ìwọ ọ̀rẹ́ mi Dòkun ọ̀sìn kan ti rí. Bọ́wọ́ àti bá ń bá ń ṣe tó bá ń bọ́ máa sọ̀rọ̀ sọ́rí tó bèlè gbọ́ sí lẹ́nu tó gbọ́ sí lẹ́nu, òṣùpá mẹ́ta ntọ́ mọ̀ jẹ ntọ́ mọ̀ mu ìyá mi ó ṣe fún ọ.
Àdé ó bọ́ ayé.
Tó o sì mọ̀ mí lálẹ́ kó tó dùn ní. Ọ̀rẹ́ mi já mọ́ ròdì ẹ̀ mu.
Wo bí kọ́kọ́ túnú bó o ní fẹ́ wọn túnú ọgbà ń gbọ́.
Mo gbọ́ gbọ́.
Ọgbà ń gbọ́. Bó o ní fẹ́ wọn túnú, èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Nígbà tí
Bó o ní fẹ́ wọn irọ́ ni ọ̀fẹ́.
ọ̀rẹ́ mi ó ti mọ̀ pé ọ̀sẹ̀ kan ti rí. Bẹ́ẹ̀ ni mo mọ̀ ọ́.
Èmi mọ̀ ní.
Àbí já mọ́ ròdì ẹ̀ mu.
Kí ló tún kù? Ìgbà tí mo ti rí ọmọ tó wò pé kò síbi tí mo tún fẹ́ lọ́mọ tó ká máa káàkiri lọ́nà.
Já mọ́ ròdì ẹ̀ mu. Àbọ̀ bá ń fi rọ́bà mi ní.
Ẹ wo, ẹ dákun, ṣé a ní ṣèpàdé tá a bá ṣe mọ́ ni? Àwa àgbẹnu òkè bí ẹni tó gbàdájọ́ kú. Àbírú àwọn èèyàn ránran wo láwọn dúró dè báyìí?
Kò yé mi o, ta kà jó kalẹ̀ lásán.
Àbẹ̀wò tá a ṣe wà dúdú wọn àrí wọn.
Ń o, ẹ wá ẹ wá ẹ wá ẹ wá o, ẹ dúró o, ẹ kàn ní máa darí ilé ni o. Kí ló wá dé? Kí ni tó dé? Ẹ̀jẹ̀ òde náà yóò wá wí ogún ni yóò fọ ọgbọ̀n ẹ ṣàtì ẹ̀jẹ̀ òde náà.
Ó dà náà ẹ jẹ́ ṣe ń tá a ṣe.
Àbẹ̀wò wà ní kàtìkàtì. Ẹ wò ẹ má kàbùkù torí ẹ̀ sì tó ń bá bọ̀ nù o.
Ẹ̀wù ẹ dákun, ẹ jẹ́ ṣe pàdé. Ṣé gbogbo bá wa bá ṣe tó ìgàn sí òtí ìtò ni? Kí la tún dúró de?
Ó ṣe ń jàre.
Ẹ̀wù ẹ jẹ́ bẹ̀rẹ̀ pàdé.
Mo kí gbogbo ẹ̀yin ọ̀dọ́ lọ́kùnrin, Ẹ̀yin ọ̀dọ́ lóbìnrin tẹ́ ẹ wà láàrin wa náà àdúrà tí náà gbà. Ṣé ẹ rí bá a bá kọ̀ tá a
Àdúrà yóò ní gbà. Àdúrà yóò ní gbà.
Kí ni?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ dákun. Ẹ ní rí i ṣe, mo gbé wá lórí ìdájọ́ ọkùnrin kò ní kẹ́nìkan. Bẹ́ẹ̀ ni jẹ́ ṣàlàyé fún ọ.
Bẹ́ẹ̀ ni ọkùn kan tó joyè tó fẹ́ jẹ.
Ìwọ wá sọ pé ẹ ti gbàdájọ́ ọkù, ó ti gbàdájọ́ ọkù ìyá rẹ̀ ọ̀sọ́ fún ọ ni. Kò ní fẹ́ nìkan kan lẹ̀. Sórí kò dùn mí fún wa o. Àwa wí tá ìwà wí olórí burúkú bàbá làbá tiẹ̀. Ó ní dúdú báyìí ni ó wí àbí pupa ni ó wí. Kò sí tẹ́ wí. Sórí wọ àwọn tí wọ́n fi ọlọ́kàn balẹ̀ wípé tọ̀ ìwọ ló joyè wọ́n ń tọ̀ nítorí sóòrò yè ni ọ́. Bẹ́ẹ̀ ni èmi ọ̀wà nípa àwọn gangan fúnra mi lẹ́ẹ̀kan. Ìwà máa pa díẹ̀ díẹ̀ díẹ̀. Ẹni tó bá ní mọ́ joyè nǹkan.
Yóò kàgbákò ní.
Ẹ gbẹnu ẹ sàn án. Bí lè san bí ò san, ara ọmọ láti bàbá rẹ lọ.
Ẹ fi ẹ̀dùn náà. Ẹ dákun, ẹ máa gbọ́ o, ẹ dákun. Wọ́n ní kí ẹranko tí ọ̀jọba àwọn afàyàfà wá. Ìgbín yọjú. Ségbè lọ́rùn tí ó fi lòlẹ̀ kẹ́ni. Ẹ dákun. Wọ́n ń wá ẹyẹ tí ọ̀jọba àwọn ẹyẹ. Igun yọjú. Ségun lórí adé ni. Ẹ rí. Ẹ dúró bàbá. Ẹ jẹ́ sọ̀rọ̀
Irọ́ irọ́ ìfihàn lẹ o. Ìwọ tẹ́yìn ẹ̀ ti ha tẹ́yìn ẹ̀kúnú àpò.
Ó fi yẹn fara balẹ̀. Ẹ fara balẹ̀. Etí aṣọ lọ́kọ̀ kankan bá lè ní.
Bàbá ẹ̀ ní rí sọ.
Èmi ní àgídí lọ kọ́ ní o tó lóde. Ìwọ bójú kankan kan bí
Ẹ̀yin àgbà tẹ́ lọ́dọ̀ fi bàbá bàbá
Ojú aláyé ti dáyé ayé ti wà ayé.
Àjẹkún ìyà ni ó jẹ, àjẹkún ìyà ni ó jẹ, ẹni tí ò tó ní iná ní sùnà dé ní. Àjẹkún ìyà ni ó jẹ, àjẹkún ìyà ni ó jẹ, ẹni tí ò tó ní iná ní sùnà dé ní.
Mo kọ́ta mo kó pé o.
Ọ̀tá ń jẹ́ òpè gbọ́dọ̀ fọ́hún.
Bó ṣe tayò tó mọ̀ pé ó tayò lọ.
Ọ̀rẹ́ wa, ọ̀ dá nǹkan kan mọ̀. Ọ mọ̀ pé ẹni tí ò bá ti tó kan tí ń bá ń pera àwọn ẹrẹ́ méjì, irú ìyà tí ẹ máa jẹ ìní fi jẹ ọ lónìí.
Ọ̀rẹ́ mi rẹ̀ ọ̀dá. Ṣé nítorí sọ ní ìsinmi pé ẹni tí ò bá ti tó tí ò tó kàn tó wá pera rẹ̀ méjì? Ọ̀tọ̀ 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 kíkẹ́ kí ó pa má ti rò bàbá gbogbo yín lẹ́nu.
Kò lè pa.
Ẹ dákun, ṣé tí ojú yín bá fọ́, ṣé etí yín di ni? Àbí mú yín ò tún gbóòórùn? Àṣẹ ilé ẹ̀rọ lórí ọ̀dọ́ ni. Ẹ̀kọ́ lórí ọ̀dọ́. Ẹ̀kọ́ lórí ọ̀dọ́.
Ẹ máa gbọ́, máa gbọ́, mo ti bọ́ lórí ọ̀dọ́ wà bẹ́ẹ̀ ni. Máa gbọ́, sọ́ọ́rí májò yọ̀ lẹ́nu. Àbọ̀ gbọ́, sọ́ọ́rí ètè ẹnu rẹ mú bí iyán kókó, májò yọ̀ lẹ́nu o. Ọmọ àjànàkú yàrá o. Ọmọ tẹ́ yá bá bí ẹyá ní máa bàbá rẹ ló jọ. Bẹ́ẹ̀ ni bàbá ti rí nu.
Ó ti tó gbẹnu sọ̀hún. Kò dùn mí fún ọ o, olórí burúkú Kàsálí, ó kọrí ọba ń tàn yá mu. Àbí èsè bẹ́ẹ̀, mo ti mọ̀ pé ó kọrí ò lè bá a mu. Kàsálí bí ẹni kọbì tí ọ̀dà. Bàbá rẹ ló ti fòsì jọ o, tọ́ wá dé filẹ̀ yìí bí ó ń lù tí ò rí ṣe. Orí ìburú wo mú wá látọ̀run ni. Ọwọ́ afáwọn ẹbí rẹ lọ́kọ̀ọ̀kan. Ẹ sì borí ìburú rẹ ìbákú ni o. Ó tún wá forí ibú òfin lọ́mọ rẹ lọ ni o. Ní ìrí ọba wí o, túmọ̀ pé ìranù ni bàbá rẹ rìn tó fi kúkú yàtọ̀ kú rẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n náà tún ti bẹ̀rẹ̀ nù. Wọ́n wá sọ fún ọ pé sóòró lóye, ìwọ sọ pé òró lóye, kò dùn mí fún wa o. Sórí wọ, lẹ́yìn tiẹ̀ yọ. Àbẹ́yìn rẹ kó ti dànù tán lẹ́nu rẹ, ọmọ èké tó kékeré lẹ́yìn burúkú. Olùsùn wa kó góòlù àwọn tí wọ́n mọ̀rí nǹkan burúkú lára èèyàn. Ọwọ́ akó ọwọ́. Tí ìdágbà ọkùnrin ánàlá báyìí rè. Olùsì kọjọkùnrin kọjọ nǹkan mi o. Ìsìrí ọba ìwọ tí ọwọ́ tí wọ́n fi bí ọjọ́ tí ìyá rẹ bí ọ. Kàrà fẹ́ ni ó gbé inú ẹ̀jẹ̀. Ẹni ọkọ kí ìyá rẹ pé ọmọ ayé rẹ ti bàjẹ́ ni. Ní tí mo wá fi jù yín lọ. Ọ̀rẹ́ mi bí n bá ń bínú mọ́ sọ̀rọ̀. Àìsè bẹ̀rẹ̀ ní ìlú yìí ni o. Ẹ̀wọ́n máa ń nà yín ní olórí ibùdó wò rí Kàsálí ò ní kárí mọ́tò jáde láyé. Ó lọ sí bàyà fẹ́fẹ́fẹ́. Inú bí mi ọjọ́ rẹ.
Ẹ kú pàdé o. Ẹ kú pàdé. Mo mọ̀ kí yín o. N ò tí ì rí Àbẹ̀ní. Bẹ́ẹ̀ mọ̀ ní ìyá wa.
Ìyá wa. Kò sì pẹ́ báyìí o. Yèyé, ẹ jẹ́ ká máa ṣèpàdé lọ. Bóyá Ọlọ́run lè pé kábẹ́ẹ̀ni ò bá wa ń pàdé.
Nítorí wípé ẹyẹ rẹ̀ ò pẹ́ bẹ́ẹ̀ lájò rí.
Ẹyẹ rẹ̀ ọ̀pẹ lájò rí, ó fẹ́ kan àlà.
Bẹ́ẹ̀ ni yèyé. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi a máa kú pàdé o. Mo mà dúpẹ́ lọ́wọ́ yín, mo mọ̀ ọ́ lóore. Inú mi dùn, ayọ̀ mi kún. Mo dúpẹ́ fátìlẹ́yìn àtìlẹ́yìn yín bẹ tí ń tì mí lẹ́yìn gbọ̀ngbọ̀n. Ẹ wá dákun oyèyé, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé lọ́dọọdún àwa la máa kéré ọkọ mi. Mo sì dúpẹ́ fátìlẹ́yìn yín. Mo dúpẹ́ gbogbo ìgbà. Mo dúpẹ́ pé gbọ̀ngbọ̀n báyìí lẹ dúró lẹ́yìn mi. Ẹ wá rí, iṣẹ́ tún ti di ọmọ aláṣẹ jẹ, owó tún ti di ọmọ aláṣẹ là, nítorí pé a tún ti roko bọ́dún dé. Ó tún wá kú ká kéré oko. Ẹ rí, àtìlẹ́yìn yín mo tún wá tọrọ. Bá ti kéré oko ọkọ mi tó wá jẹ́ pé gbogbo èrè yóò tún wá jẹ́ tiwa nú ẹgbẹ́ tá a tún fi sára rí dín.
Gbogbo ohun tó béèrè lọ́wọ́ wa, ọmọ Làbákẹ́.
Ó yèyé.
Ó ti mọ̀ pé kò sí ètò ògbé wa tá ì ṣe.
Bẹ́ẹ̀ni.
Àbẹ́ẹ̀rí, ayò èrè oko mi ló tún wá dé yìí o. Àtúnjọ kò ní o. Wo agbárí ọkọ rẹ ló ń lẹ̀ wò.
Ẹ ṣé òyèyé. Mo dúpẹ́ fún gbogbo ìgbà, a máa rí yín bá.
Àṣẹ.
Mo sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ẹlẹgbẹ́ mi fátìlẹ́yìn yín o. Yín máa rí yín bá òyèyé.
Àṣẹ.
Ìjọ aláyé ti dáyé làjẹ́ ti wà ayé. Ọ̀rọ̀ ayé. Ìjọ aláyé ti dáyé làjẹ́ ti wà ayé. Ọ̀rọ̀ ayé. Ajẹ́ òmùjẹrẹ.
Àkànjí, ọyá gbà gbàsọ rẹ kọ́ ọmọ roko.
Aṣọ eléyìí, aṣọ eléyìí lọ́la, aṣọ eléyìí ń gbọ́dọ̀ mi eléyìí lóko tí máa mú lóko ní ìsìn kí lẹ fẹ́ káwọn ẹ̀yà kí n máa wọ̀ lọ́gbà táwọn a bá fẹ́ lọ sí bí òde. Bẹ́ẹ̀ sì ni àdè yìí ni ó máa sọ mi lóko.
Ìmí ọmọ jẹ ni ó sú o. Àkànjí, tí bàbá rẹ àtàbúrò rẹ bá ìdókòkò ọ, ń bọ ọjà tí ó pọ̀ o. Àkànjí, gbàsọ rẹ lọ́ọ̀ mi o.
Kí n gbà á, kí n máa mú lóko ńgbà náà bí. Ọ̀dà náà mo ti mú un lọ ńgbà náà.
Máa lọ ìbọn wẹ́wù rẹ, ẹ̀wù ọkọ rẹ nínú ilé ní ọwà ìbọn wà. Elédùà ó kú ṣàánú mi lórí ọ̀rọ̀ ẹ̀yin ọmọ yìí.
Ìjọ aláyé ti dáyé làjẹ́ ti wà ayé. Ọ̀rọ̀ ayé.
Abẹ́ni.
Ìjọ aláyé ti dáyé.
Kí lẹ̀ṣẹ̀ mi ná?
Tí kí ni fi ṣe o?
Mo ní kí n mọ̀ra lọ́ọ̀rẹ́ tí wọ́n sanwó Àbẹ̀ní.
Ẹ àgbà mi ni. Ẹ dákun, kí mo ṣe fún yín nísìsiyìí tí fi ní la o. Èmi mo ní ẹ mọ̀ ṣe mi lẹ́rù lérí tí mo jẹ́ ẹ sọ̀kalẹ̀ o, torí kò yé mi o.
Dákun, aṣọ tá a ti jọ ń wá látàárọ̀. Ọwọ́ á lọ mú un, ó lọ fi hápára Àbẹ̀ní.
Aṣọ èwo?
Aṣọ yìí.
Ìṣe rí lọ́wọ́ mi ni, àbẹ́ ẹ̀ka mi mọ́ bí mo ti fi há para.
Ìkànnì ọ̀.
Ẹ dé o, mo sá fún yín tó ẹ tún dé o. Ara rẹ bí n ṣe ń sọ fún ọ̀hún o. Ṣé orí mi tí mo fa sọ ọ́ para ni àbọ̀ ọba mi ń bẹ̀?
Ìwọ lọ faṣọ ọmọ mi hápára, ẹ bá jọ ń wà ni. Àbẹ́ ẹ̀ sẹ́pà jọ ń wà ni. Kò burú.
Ẹ gbà mí, ìwọ ìyá yìí o tún dé. O tún dé àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé ẹ mọ̀ pé mo páyà yín, mo sá fún yín tó nu ilé? Ẹ sàlẹ̀ fẹ́ tán mi ń sùúrù. Ọ̀dà ò bẹ́ẹ̀ bá wá lé mi ni mo fi há para, èmi náà ni mo fi há. Ntẹ́ bá fẹ́ dẹ̀ẹ̀dẹ̀ járe. Ẹ ò mo fi há, mo fi há para.
Ìwọ lọ faṣọ ọmọ mi hápára. Èmi náà mọ̀ pé kà ní ọ̀. Ní tí wọ́n sì fojú rẹ̀ rí inú ilé yìí. Sọ́ọ̀fẹ́ má gbàlẹ́gbọ̀n ni.
Ẹ gbà mí o.
Ṣéǹgè wọ́n ṣe fún ọ.
Ẹ gbà mí lọ́wọ́ ìyá yé gbọ̀n. Èwo ló tún kù tẹ́ fẹ́ fojú mi rí? Ju ẹ́tẹ̀ tí ń fi rí inú ilé yìí lọ. Tẹ́ ẹ sọ mí dẹrú, èwo ló tún kù? Abayín iwájú akínkín. Akọ̀yìn lọ́nà àṣàlọ̀ṣàlọ̀. Àlọ́ tẹ́ lọ́rùn ṣá àfàfojúdi. Kí ló tún kù tẹ́ tó fẹ́ fojú mi rí? Ẹ dákun, ẹ ṣàjòjú mi rówó kọ́rọ́ mọ́.
Èmi là lọ tẹ́ lọ́rùn àfàfojúdi.
Sọ́tẹ̀ yín lọ́rùn ni.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Sọ́tẹ̀ yín lọ́rùn ni. Ẹ̀yin náà lákúkú ń sìn. Gbogbo sẹ́tà ń sẹ́nu ilé àfi ń sìn. Kò tún tì tẹ́ yín lọ́rùn.
Kò lè dùn fún ọ. Nígbà tó kúkú ṣe pé ọ lágbàǹlé.
Èmi.
Ìbáṣepọ̀ lágbàǹlé ni ó fi ń díwọ̀n.
Èmi lèmi ọ̀làgbà ń léwu o.
Bọ́ ọ bá lágbàlẹ̀ ni ò ní mọ̀ rí mi fi ó fi mí díwọ̀n wọn.
Ṣé ń gbọ́ o? Ṣé ń gbọ́ nísìnyí o? Ó fún mi lóògùn gbẹ̀bí ń bá fún ọ lẹ́bọ̀ọ́ sọ̀rọ̀ wọn ni mo tún dé o. Èmi ọ̀làgbà ń lé àbí? Mo lágbà ń lé mi ọ̀làgbà yan yan bíi sí báyìí.
Ìyá Àkànjí, ẹ ṣe sùúrù. Àbẹ̀ní, ẹ ṣe sùúrù.
Tẹ́ ẹ gbọ́n tí wọ́n wí o.
Ẹ ṣe sùúrù.
Wọ́n lẹ́mi ò ní àgbà ń lé àbí?
Wọn ò jẹ́ wí bá.
Ẹbí tí wọ́n wí nù. Èmi ọ̀làgbà ń lé. Èmi wá lágbà ń lé. Èmi ọ̀kan láwọn àgbà òfò àgbà rádaràda bíi tí báyìí.
Ẹ wá ṣe sùúrù.
Àṣẹ gbọ́n tí wọ́n wí wọ́n lẹ́mi ò ní àgbà ń lé.
Kò lè dùn fún ọ. Kò lè dùn fún ọ.
Kí ni? Kí tán ni?
Mo ti ṣáájú rẹ dénà. Kò sí tó ṣe mí kí mo ní ọpẹ́ lẹ́yìn.
Ẹ kú ìnáwó. Ẹ sí ọ, ẹ mọ̀ tara yín.
Ọmọ àgbàlẹ́gbọ̀n ni.
Àmọ́ tá à ń fi ń gbowó ni. Ẹ ń fàgbà ń gbowó bì kan ni wọ́n ti ṣáájú ná.
Ṣé mo wá wá wẹnu yín ni? Ẹ ṣe sùúrù.
Ìyá wa sí òsì o.
Kò yé mi o. Ẹ dákun torí Ọlọ́run. Èmi ó dìjà gan-an.
Ẹ wọ́n láwọn ń wá sọ ni. Ẹ ní sọ ní burúkú. Wọ́n lásọ táwọn ń wá, èmi lèmi máa sọ, èmi lèmi fi há para.
Láì sàkàṣọ ẹ̀kọ́.
Orí ń bí.
Ẹrù tí ìṣe tí wọ́n fẹ́ dìlera wọn lórí nù.
Ìyá Àkànjí, ẹ gbọ́ bó o lọ̀rọ̀ aṣọ tí a jẹ́. Ẹ má dá lóhùn. Ńgbà tí a jọ ń wá aṣọ kiri látàárọ̀, tó wá lọ mú aṣọ òun, tó lọ fi há para. Òun ló tọ́jú aṣọ ọmọ mi. A jọ ń wà ní.
Mo fẹ́ jẹ ni.
Níbi mo sì ti lọ rí aṣọ yìí, kìí ṣe bí tàtọ́ lè dédé tàtà lédè. Ibi bí ó ti sùn rí gidi nì, tí ó kì í bọ̀ para.
Mo fẹ́ mọ wọ́ọ́ròde ni.
Láì sẹ̀kọ́.
Ṣé ń gbọ́? Ṣé sọ̀rọ̀ wọn mọ̀ ọ̀rùn lẹ́nu? Ìwọ̀n wọ́ọ́ròde ni. Ẹ mọ̀ pọ̀ ní ókùn tí wọ́n mọ̀ wọ̀.
Ó dáná. Àtẹnìkíní, àtẹnìkíní, àtẹnìkejì, ẹ ṣe sùúrù o.
Aṣọ ọkùnrin lókùn tẹ́mi ọmọ wọ̀ kí. Sẹ́yìn náà gbọ́. Àwọn ni ẹ bá bẹ.
Èdùmàrè ọba òkè yóò bá yín yanjú.
Àwọn ìyá ni ẹ bá bẹ. Ṣé ẹ mọ̀ pé ẹ tún ti sọ lẹ́lẹ́kejì báyìí? Ṣé ẹ rí ẹ́?
Ẹ ṣe sùúrù o.
Ọ̀dà.
Èdùmàrè ó yanjú rẹ̀.
Ọlọ́ọ̀bẹ yanjú rẹ o.
Ẹ ṣeun, ẹ ṣé o, ẹ ṣé àdúpẹ́.
Èdùmàrè ó yanjú rẹ̀.
Ọlọ́run tuntun náà ṣe o, Ọlọ́run tuntun náà ṣe. Mọ́ tó yẹ kí n sọ, ṣùgbọ́n ọ̀rọ̀ ló wáyé lónìí, èsì ọ̀wáyé. Èmi ọ̀làgbà ń lé àbí.
Ìwọ tún dẹ́rù ẹ̀ wò.
Yẹ̀yẹ́ bí n bá dánwò ẹ dákun èmi wọ́n fẹ́. Ojú mi rọwọ́ ọmọ lónìí o.
Èé ti ṣe.
Ìyàwó jẹ mí o.
Èé ti ṣe.
Ìyá, ojú mi rọwọ́ ọmọ lónìí.
Àbẹ̀ní.
Irú lòun ò tẹ́rí. Ó lọ́ fi gbà tó ń dókè mẹ̀sí tí wọ́n pè lé gbọ́n. Ẹ bẹ́ẹ̀ rí gbogbo ojú mi tó wú tómùtómù. Ẹ̀rí tó pọ́n ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ bí ẹ̀rẹ̀ ẹ̀yìn. Mo ti sunkún sunkún ojú lòun ọ̀ràn mi sẹ́.
Èé ti wá.
Ìyá Àkànjí ni. Ìyá Àkànjí orogún mi ni o. Kò sí tí òfin wé tán. Ó bú mi, ó fi mi wé ṣẹ́ńgẹ́. Ó lé mi ò ní yá. Ọmọ ọkùnrin ni. Ìyáwó ọmọ tó ní lẹ́yìn ẹ̀yìn bẹ́ẹ̀ yá yìí. Ṣé mo níyà kankan jẹ yín náà lọ ni? Bẹ́ẹ̀ ṣe wá yájú láti yá ọ wá jẹ mí gbé ni ò tiẹ̀ yé mi báyìí. Ìyá jẹ mí o. Ẹ wo ẹ̀gbin ò gbọ́dọ̀ jẹ mí gbé o. Ẹ̀gbin ò gbọ́dọ̀ jẹ mí gbé o. Ẹ bá wà bẹ́ẹ̀ yẹn mọ̀ pé tó fojú mi ní lórí ọ̀gá.
Yèyé, ọ̀rọ̀ lẹ́gbọ̀n.
Ẹ̀gbin oníyọ̀rọ̀ Àbẹ̀ní, ìyálé rẹ̀ náà, ìyá wa, a ò ní gbà o, a ò ní gbà. Ìyá ò gbọ́dọ̀ ta lábẹ́ ní o. Àbẹ̀ní nujú rẹ̀ nù. Tó o bá wo wájú, àwa lórí. Tó o bá wẹ̀yìn, àwa lórí. Bó o wá níyà, bó o níyà, á jẹ́ kí ìyá Àkànjí mọ̀.
Yèyé, ojú mi kòrókòrò báyìí ló ṣe lọ́sàn-án nítorí pé mo gba wájú ilé àwọn ìyá Àkànjí kọjá. Ó mà bú Àbẹ̀ní lé ni o. Kódà Bẹ̀m̀bẹ́ lòun ò tẹ́rí àfijọ́ tí wọ́n gbé òun ròde. Bẹ̀m̀bẹ́ ò jìyà rí, ìyà tó fi jẹ̀yà wa pọ̀.
Àwa gangan nìyá.
Bẹ́ẹ̀ ni.
Torí pé Ẹlẹ́dùmarè ló dá wa.
Bẹ́ẹ̀ni.
Ọwá níwò níyà. Sẹ́yìn ni wọ́n wá sunkún sí. Ẹ dákun. Sọ wà níyà ni.
Ó níyà.
Ó ti wá di dandan báyìí o. A wá pa òdì aṣọ dà báyìí fún ìyá Àkànjí.
Bẹ́ẹ̀ni.
Òun náà wà á mọ̀ pé bó o bá níyà, tó o bá níyà, àsìkò ní ọmọ o.
Bẹ́ẹ̀ni.
Ìyá ti dé o.
Ìyá o.
Bẹ́ẹ̀ni.
Ìyá o.
Ìyá ti dé o.
Ìyá o. Àní gbà o.
Kékeré ata, a lè gbà á.
Torí pé kọ́nàkọ́nà ti nà ọmọ ẹ̀gà.
Ìjà ń bọ̀. Ìjà èdè.
Ìjà ti dé.
Ìjà ti wá dé báyìí o.
Ẹ̀yin ọmọ mi, ìjà ti dé o. Ẹyin.
Hẹ́n hẹ́n hẹ́n.
Ẹyẹ kẹ́kẹ́.
Ó yá o.
Wọ́n wá fi ọ jáde lọ. Kó lọ kájú ọwọ́ rẹ bó ṣe pa fún mi.
Ó dáa.
Ní kíákíá ní wàrà ṣẹṣà.
Ẹ ṣé o, ìyá padà jẹ́ mi gbé o. Mo ti mọ̀ pé gbà mo ti nírú yín ọkàn mi ti balẹ̀ pé yàrá mi jẹ́ ń gbé.
Ààrẹ ní lọ́wọ́ bá ti rí ọ oníyàá.
Mo ti gbọ́.
Àgbà kan ò tún jà wá yìí lọ. Kò sí àgbà ọ̀hún lábẹ́ ọ̀run ìmọ̀ tó ju àwa yìí lọ. Lọ́rọ̀ àwa lọ pé Elédùmarè kò lè ayé mi. Gbogbo ọ̀nà tí ìwọ fi déyàn bí tí fi fi ara rẹ̀ hàn yàn. Ìyáálé rẹ̀ ti di ayin. Ó di ayin. Lójú rẹ̀ nà àwọn ibi lẹ́yìn ọgbà rẹ̀.
Jọláyé ti dáyé làjẹ́ ti wà ayé. Ọ̀rọ̀ ayé ajé òmùjẹ.
Ọ̀rọ̀ ńlá ta ló ṣe yìí o? Ọ̀rọ̀ ńlá ta ló ṣe mí ká? Ọ̀rọ̀ ńlá.
Ìyá Àkànjí, ṣé orí ẹkún náà ló ìwà? Má sọ fún ọgbọ́n.
Gbogbo tí wọ́n ṣẹlẹ̀ tí ò wá tó ronú ni.
Àrọ̀ ọmọ wa ọ̀yà mélòó la wà á rò lẹ́yìn adípẹ́ láwọn ọmọ wa ọ̀yà ọ̀dọ̀ babaláwo mi mọ̀ ọ̀tún ti ń bọ̀ yìí. Èyí tó tún ní a tún dánwò ní gbàgbàgbà wọ́n ní àfomi tútù gbó ká fún mọ́dé òun gbàgbàgbà. Wàá rè gbó, wàá rè gbó, wàá rè gbó rè gbó kọ́ sí ká tí ó ṣe.
Bàbá Àkànjí, yọ̀wọ̀ mi àgbàdo kú ọ.
Ikú ọmọ tí a ò ní kú yíyè ni ó yè wo ìjà lọ rè gbó.
Dọ́là àwa ò mọ̀ rárá. Àṣẹ ní bánidàrò àdúpẹ́.
Ọ̀dẹ́jídé tábà ní omi ní ọ̀sẹ̀ jàjìnà wọ́n ní kí wọ́n dapá rẹ̀ nù. Ìwọ nìkan Yorùbá ní ká dúpẹ́ lọ́wọ́ oṣù tó ràràn mọ́jú, ká dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ tá a bá múlẹ̀ tí ọ̀dà ni. Mo dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ o.
Ojú tí mo fi wo sàkún ọ̀rọ̀ yìí ní tí ń sọmọ yìí ìsojú lásán. Ká jáde sọ̀rọ̀ yìí.
Ẹ kò wá síbi tí wọn ò tí ì dé. Ẹ tí ó gbéwúrẹ́ gbéwúrẹ́, ẹ tí ó gbadìẹ gbadìẹ, ẹ anáwó náwó.
Ṣé ẹ rí orí tí ọba gbé ni ní gbaláwo rèé kò ní ṣẹgbàláyé mi
Ẹ gbọ́yé
wọ́n àwọ̀ gbọ́n dá sí.
wo mọdé tún ti kélé wo
Mo pariwo
Ẹ má sọ pé ká
wo kílẹ̀ wọ́n ké mọdé wọ́ ara ẹ̀ lórí wọn o.
láyé.
Ọ̀dẹ́jídé ara rẹ̀ lórí wọn o.
tó bá ti yàtọ̀ tó pẹ́ mọ́.
Àlè ń yẹ̀rì.
Mo gbúrò babaláwo kan.
Ó sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni. Ní àárọ̀ la ká wá kọjú sí ọ̀dọ̀ babaláwo tí mo sọ.
Ṣé kò jìnnà?
Kò jìnnà sí wa, kò jìnnà sí wa níbi ìlú Akíndélé ni.
Akíndélé tòsí wa ní nǹkan sẹ́yìn ni wọ́n mọ̀ retí rẹ lọ́la.
Tó bá wá di kùtùkùtù
Láfẹ̀mọ́jú káwa máa lọ. Ọ̀sìn ọ̀rẹ́ mi. Kò bá ń kílé kíyàwó mi rẹ.
Fọkàn rẹ balẹ̀, Ọlọ́run ó ṣàánú wa, Ọlọ́run ó ṣàánú wa.
Ṣé o, àṣẹ o, àṣẹ o, ọ̀sẹ̀ ọ̀rẹ́ mi, ọ̀sẹ̀ o.
Ara ọmọ náà yá, ara rẹ̀ ó yá, ọwọ́ mi ara rẹ̀ ó yá o.
Àbí ń bọ̀ wọ́wọ́ tọ́ yìí.
Ẹ̀rọ a máa yá lọ́la.
Ẹ má bínú pé wọn sí ọ́ lálejò wọn náà. Ẹlẹ́dàá, a ṣètọ́jú ọmọdé yìí. Ìbànújẹ́ ni fòbí ọmọ tójú rẹ̀ kọ́ lọ́rùn alákejì dáadáa ó lè. Ẹ̀yin òòṣà òkè, ẹ má dáńdá bùkátà yìí.
Ọ̀rọ̀ ńlá ta ló ṣe yìí o? Ọ̀rọ̀ ńlá ta ló ṣe mí ká? Ọ̀rọ̀ ńlá.
Ni o, ọ̀dájú dé ni o.
Rárá
Ṣé mo bá wọn lé?
wọ́n wà nílé, ẹ má wọlé bọ̀. Ẹ rárá.
Ẹ ṣeun bàbá. Ọ̀sẹ̀ ọ̀rẹ́ mi. Ọ̀sẹ̀ wọn. Ọ̀sà òkè ọ̀wọ́ gbogbo wọn pọ̀ ń.
Ẹ kí ló
Ọ̀dàbọ̀. Ọ̀sẹ̀ ọ̀rẹ́ mi.
Igúnnugún sáré tètè wákọ̀ wá gbẹbọ̀ sáláyé. Àkàlàmọ̀kù sáré tètè wákọ̀ wá gbẹbọ̀ sálú ọ̀run. Ẹ̀rọ pẹ̀sẹ̀, ẹ̀rọ pẹ̀sẹ̀, tútù làárọ̀ kí, tútù làárọ̀ bàbà, ilé olómi kì í gbóná o. Ẹ̀rọ pẹ̀sẹ̀, ẹ wá tẹ́wọ́ gbẹbọ Àkànjí o. Kárọ̀ ó tù kárọ̀ ó dẹ̀, kọ́ bẹ́gbẹ́ pé kọ́ gbàgbà mú o. Òbírí ìpadà gẹ́gẹ́, ìgbín kì í ṣẹ̀ka tó kùn kọ́ lọ́rùn, àfijọ́ ẹyẹ tí í jẹfá. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n pàmọ̀ràn pọ̀, wọ́n láwọn ó pààyè gbajú tí í ṣèyàwó ògè. Agbégbọ́ agbé sá lọ sílùú mọ̀kó, àlùkò gbọ́ àlùkò sá lọ sílùú mọ̀kósùn, àtúnṣọ àtàjẹ́gbọ́ wọ́n sá lọ sílùú mọ̀sùnpara. Ọ̀dùndún ló ní kí bí wọ́n ṣe dún lórí Àkànjí lónìí o. Bẹ́ẹ̀ ni tẹ̀tẹ̀ ló ní kí wọ́n má ṣe fẹsẹ̀ ìjà tilẹ̀ tí. Kárọ̀ tù kárọ̀ bà kẹ́yìn tó nílé ayé kẹ́ ẹ yọnu sí o, kẹ́ ẹ jẹ́ ó tukọ̀ bá.
Ṣé ẹ bínú pé mo pè pàdé pàjáwìrì yìí?
Àbínú.
Ó yà wá lẹ́nu náà.
Kómi ọmọ bàtẹ̀yìn wọ̀gbìn lẹ́nu ni. Ìdálẹ́mọ ni o. Í ti ń dọ́wọ́ wú o. Lórí ọ̀rọ̀ ẹran tí mo mú wá tá a so mọ́lẹ̀, èyí ẹ̀gẹ́ mi ọmọ ìyáálé mi.
Ẹyọ.
Ó ti fẹ́ túlẹ̀ o. Ẹ sì mọ̀ pé ẹ̀tẹ́ awo ẹ̀rín ọ̀gbẹ̀rì ni.
Bẹ́ẹ̀.
Bí ó bá ṣe wá ní túlẹ̀ ọ̀dọ̀wọ́ yín o. Ni mo ní kí n pè pàdé yìí sí o.
Dálé mọ̀ kan náà.
Bẹ́ẹ̀ni.
Dálé mọ̀. Yóò tu ẹran táwa sọ mọ́gbàlẹ̀ wa. Ó fẹ́ tu ẹran lórí so. Ọlọ́bì ayé. Ọya wá bá ń yẹ kínní ìwò bá a ṣe mọ̀ ọ́ wò. Jábọ̀ dodo.
Àgbẹ̀nu omi nínú jẹjẹ. Ẹja ńlá sọlọ́mi àrílẹ̀ omi kọ̀ǹkọ̀ sẹ́lọ́dọ̀ àrílẹ̀ odò. Àgbẹ̀nu omi nínú jẹjẹ ọ̀yẹ̀là.
Ọ̀tọ́ mọ̀ ni. Sẹ́rí ọmọ parọ́.
Aláṣejù mà ní kíní burúkú yìí o.
Yọ̀ọ̀kan àbùkù.
Bàbá àṣetẹ́.
Alábùkù gidi ni. Ọ̀rọ̀ tó bẹ́ẹ̀. Gbogbo ọ̀nà tó bá rò kó lè gbà lórí ìrìn àjò yìí, òun ni ó yà sórí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni mo wí, orí rẹ̀ láyà fi kó o.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́bì ayé padà sáyè rẹ̀. Ṣé ẹ wá rí pé bẹ́ẹ̀ yẹn bá lòun ò so oògùn ọ̀kà mọ́? Ẹni tí ó béèrè jẹ́ nígbà náà wọ́n tún máa sọ pé àwọn ìyá ayé wọn ọ̀dà ayé àtàǹtì ṣe wọ́n láǹfààní.
Ẹni tí ó jẹ́wọ́ ò ní yé béèrè.
Àbáǹfààní kà ṣe fún wọn.
Àǹfààní ni.
Àǹfààní ni ẹ̀rí kan bá wọn.
Yèyí ẹ wá gbọ́ o, ọ̀rọ̀ yìí ń ṣe ń tá a máa pẹ́ lórí rẹ̀ pẹ́ lórí rẹ̀ torí pé ọwọ́ ò gbọ́dọ̀ pẹ́ ń sà kéèké.
Ẹ̀yin omi gbọ́dọ̀ pẹ́ lẹ́nu.
Omi gbọ́dọ̀ ò gbọ́dọ̀ pẹ́ lẹ́nu.
Kò sí ọgbọ́n kan tó bá ti lóun ní agbára kan tó ń fẹ́ ó gángan orí rẹ̀ láì di ẹrù yìí lọ.
Bẹ́ẹ̀ ni,
Àmọ́ tó wá ku kinní kan o, tá a bá pé bíríkótó,
a tún pé bìrìkòtò.
àá tún pé bíríkótó.
Bẹ́ẹ̀ ni,
Ọ̀nà tó ń mọ̀ ńlọ́gbà òun, ọ̀nà táwa náà mọ̀ nínú ilé wa yìí, àá fi hàn o.
bẹ́ẹ̀ ni.
Ìwọ gẹ́gẹ́ bí ẹnìkan, ìwọ ni wọ́n rìn jáde. Ní báyìí, ní báyìí, ní báyìí, ní kíákíá, ní wàrà sísà, ọ̀yá.
Bí dàǹdàbìrì bá lugi.
Kọ́lọ́ mọ̀ mú wa kúrò lórí àpèrè. Bẹ́ẹ̀ ni. Kọ́lọ́ mọ̀ mú wa kúrò bẹ́ẹ̀.
Èèwọ̀!
Kí ló dé?
Ẹbọ rẹ ò fín bẹ́ẹ̀ lẹ́bọ rẹ ò gbà.
Ẹ̀yin tí wàá gbàgbé ni.
Pé
Ikú pẹkùn ọ̀fẹ́jú tótó, ikú pàtàkùn kérékèrèkéré, ètùpọ̀ tùrìṣà lọ́dí bá fẹ̀yìn ìyàmí ẹlẹ́yẹ, ẹ kápó jìgan, ẹ kọ́fà jìgan, ẹ lọ sójú ọ̀nà ọ̀fẹ́ lọ dúró sí.
gbẹnu ẹ dákẹ́, ìwà bí wàá bọ̀ ọ̀rọ̀ jẹ́, ìsìnráyé àròyé pàápàá. Ó dáná àṣẹ mi làṣẹ ẹlẹ́yẹ.
Yẹ̀yẹ̀.
Ẹ wàá mọ̀, ẹ tí ì dá nǹkan kan mọ̀. Wọ́n ní wípé ní àìtorí gbígbó pajá bẹ́ẹ̀ ní àìtorí kíkàn pàgbò, àìtorí wérewère kápò búkọ o.
Babaláwo dákẹ́, ìwọ àti ta ni?
Ìwọ láyà.
Bẹ́ẹ̀ ni, àtẹ́lẹwọ́ mi ọ̀tún díbá fún wọn lálẹ́ di ọ̀tún, àtẹ́lẹwọ́ mi òsì díbá fún wọn lálẹ́ di òsì.
Gbẹ́dẹ̀ sọ̀hún, ẹ dá nǹkan kan mọ̀. Mo digi gbígbẹ wọn léwé lórí, mo dọ̀pẹ̀ tó ti kú wọn lọ́gọ̀ọ́ mọ̀, mo dẹran gbígbẹ wọn.
Babaláwo tó ní bá fúnra dákẹ́mẹ́, ìwọ ti gbàgbé ni. Wọ́n ní Ṣakí ló lọ́rọ́, Àwùjalẹ̀ ló lè pè, Ìjẹ̀bú ló làṣẹ, àti oró Ṣakí àti ẹ̀pẹ̀ Àwùjalẹ̀ àti àṣẹ Ìjẹ̀bú kó parapọ̀ kó wá dàṣẹ sí àwọn àjà lẹ́nu. Àbọ̀ òmò ni.
Irọ́ lẹ pa, àìtorí gbígbó pajá ẹnìkan torí kíkàn pàgbò, àìtorí wérewère kápò búkọ. Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú ẹ dákẹ́, àṣẹ mi dàṣẹ ẹlẹ́yẹ. Ohun tí mo wí lẹ́ni kàṣà ìdàṣẹ. Torí pé ọjọ́ tí àkérédùgbò bá ti talẹ̀ báyìí, ọjọ́ náà ní kanlẹ̀ pa. Ó yá gba tiẹ̀. Ó ṣe dúró.
Bàbá dálé mọ́ ń kọ́.
Bàbá mà ti tẹ́rí gbà sọ.
Dálé mọ́ fún oògùn lọ́tọ̀ ṣàìsí. Àsìkò tí bàbá yín kú sí ọ̀dà. Dálé mọ́. Òròlú ọmọ akẹ́láwẹ̀ ó dìgbà ná. Olúfadé ọmọ asẹ́ funfun lé funfun. Òròlú mo níyọ̀ mo jà tí Olúfadé mo lékún lé mo ń jẹ láǹfunfun. Èèyàn tó mú ilá jẹ́ ò lẹ́jọ́ nítorí bẹ́ẹ̀ rí gbọ́ orí ẹ̀ gbọ́dọ̀ mẹ́gun ẹ̀rẹ́jẹ̀ èèyàn ẹ̀ sọ̀rọ̀ láre. Kọ̀kọ̀ gọ́ọ̀mù èèyàn lẹ́ẹ̀fi sọ̀rọ̀ gùn ún rò kọ́ nílé lásẹ̀gbá. Dálé mọ́ ó dàrínà kò ó dojú àlá. Ikú tó pa bàbá yìí ọ̀dà. Wọ́n mọ̀ rí. Ikú tó pa bàbá yìí ọ̀dà.
Ọmọ bàbá mi.
O ti parí tó ń ṣe.
Iná ní í ṣe lọ́wọ́.
Ṣe kíá, ṣe kíá, ṣe kíá, ṣe kíá. Màá rí màá bò. Asárìrì bí ìfọ́kúná, asárìrì bí ìfọ́kúná, ọ̀dà girigiri lẹ́yìn kùlé ọ̀run lẹ́fẹ̀ẹ́, ọ̀dà girigiri lẹ́yìn kùlé ọ̀run lẹ́fẹ̀ẹ́. Èyí ti ṣe ń bo ní irú àmì wòye tí ń bọ̀ rí. Irú mi sí ara wo mo rí yìí. Sí àwò ń bọ̀ ló ti wá. Mo fẹ́ rí. Níbi èèyàn, èyí ti ṣe. Ẹ̀wọ̀! Ẹ̀wọ̀! Ọmọ fẹ̀rẹ̀ lẹ́yìn. Ojúmọ́ òní máa ń fẹ́ kú mọ́ ní dàgìrì ní àwọn ọ̀fẹ́ ní nǹkan kan gbọ́dọ̀ sí. Fáyẹmí dà. Sọ fún un tó bá dé pé ìwọ òun àtèmi a níbi tá a fẹ́ lọ. Gbọ́ gbọ́dọ̀ lọ kankan mọ́ lẹ́yìn tó bá dé náà. Ọgbọ́n. Ẹ tẹ̀lé.
Ọ̀rọ̀ ta ló ṣe yìí o? Ọ̀rọ̀ ta ló ṣe mí ká? Ọ̀rọ̀.
Ẹ dákun, àlejò lójú kò fi mọ̀ràn wò, ìlú bó la ń lọ rí? Kọ̀tẹ́yẹ mu là ń lọ.
Pàtàyàmú náà lẹ wà yìí.
Ah, ọ̀tàn a jẹ́ pé a ti débi à ń lọ nu. Níbo nílé olórí ìlú yìí wà? Ìyún baálẹ̀.
Tó bá ṣe ti lé baálẹ̀ ń mú un débẹ̀.
Ìyá mi.
Bàbá mi, ó dẹ̀ bẹ́ẹ̀ ni pé iná ń jó ìyá ìlà abẹ́ aṣọ, afẹ́fẹ́ tí sì ń fẹ́ yìí kì í ṣafẹ́fẹ́ rí.
Bó bá sì ní nǹkan kan tí ń dùn ún, ṣebí yóò sì sọ fún wa. Bó bá yóò bá tiẹ̀ rí mi kúnná, ṣebí ó lẹ́yìn tẹ́ ẹ wọ funfun, ẹ̀yin bàbá ọkọ mi, ẹ gbà mí, nǹkan báyìí ní ń ṣe mí o.
Bàbá mi, gbogbo agbára tẹ́lẹ́dùn àbá fún ẹ jẹ́ ká fi arábìnrin lọ́wọ́.
Ìyá mi, ẹ dá mi lọ, ara ni mi.
Bóòní tún ti ń ṣe ọ́? Àkànjí.
Ọ̀dà àbáwọn àkú tí ìmọ̀ bí à ń lọ. Bóyá ẹ jẹ́ á wọlé.
Àkànjí, dákun, àgbà mi ọ́.
Ìyá ọmọ, ẹ gbé ilẹ̀, ẹ gbé ilẹ̀. Ẹ fún mi láǹfààní láti ṣiṣẹ́ pẹ̀lú ọmọ yìí Kẹ́mi rẹ̀ tó fodò, torí wọ́n fẹ́ pín ẹran rẹ̀ báyìí báyìí báyìí, wọn ò sì gbọ́dọ̀ pín. Ẹ̀yin ọmọ awo, ẹ sọ ẹrù yín kalẹ̀ láàrin orí tí ń bẹ nínú àpò ọwọ́ rẹ̀ ẹ máa fi wọ́ lára lọ, ẹ máa fi wọ́ látòrí dẹ́sẹ̀ títí tí wọ́n fi padà, nǹkan kan ò ní ṣẹ̀mí ẹ̀. Agere ńlá oníta fún bẹ̀rù gbójú oníṣe ìwò ẹ̀ka rẹ̀ lódì ikú tàbí gànté. Ibikíbi tí ẹ bá wà lónìí, ọmọbìnrin tí ń bẹ nínú òkùnkùn, ibikíbi tí ẹ bá wà, mo fẹ́ bára mi ń bẹ̀ wáyé níṣẹ́jú àyà.
Àkú ọdún òní o. Ẹ̀mí wọ́n sọ̀pọ̀lọpọ̀ rẹ̀. A ti mọ̀ pé lónìí náà ni o.
Bẹ́ẹ̀ni.
Ẹran àbẹ̀ ní agbọ́n rèé o. Òní ni kò sì ní dọ̀la.
Bẹ́ẹ̀ni.
Ọlẹ́bi ayé.
Yèyé o.
Ọya bọ́ sí àyíkọ́ wa fi tú ọwọ́ rẹ o. Ẹni orí bá tọ́ sí kò fún. Ẹni apá méjèèjì bá tọ́ sí kò fún. Ẹni ẹsẹ̀ méjèèjì bá kàn ẹ fún tiẹ̀. Àbí ọya wa pàtó ọwọ́ rẹ. Ọ̀kàrẹ̀.
Ẹ̀dá dúró bẹ́ẹ̀. Àìrọ́sàn rọ́ọ̀kùn, àgbọ̀dọ̀ rọ́ọ̀kùn ọ̀sán. Gbogbo ń ta fẹ́fẹ́ bá ṣe ní bọ́jọ́ láàmú. Dúró bẹ́ẹ̀. Àbórí rẹ̀ burú ni mo ní ọdún bẹ́ẹ̀. Ọlọ́bẹ̀ ẹgbẹ́ rọ.
Dákìní ló bẹ̀.
Níbo ló ti já wá tó lókun lọ́rùn? Èèyàn ní ẹni àbẹ́ ẹranko àbálùjọ̀nù.
Òwìrán gbàrà o. Ó dín ní ara ìmìíràn ọrùn o. Gbéra! Dìde! Kọ́ lọ bá kejì rẹ níbi wọ́n gbé yọlẹ̀ sí nínú ogunlé rẹ lẹ́kùnlé bí tiẹ̀ pa èyí lẹ́gbẹ́ wọlú ọmọlẹ̀. Gbẹ́dẹ̀ dìde! Ìmísí yìí dìde! Dìde dìde! Ẹ̀rọ sọ̀rọ̀ lọ́kùn, àgbọ̀dọ̀ lọ́kùn ọ̀sán. Dìde! Kọ́ lọ padà sójú ara rẹ. Ẹni tẹ́ ẹ̀yẹ gànà panu, ó ti jí.
Okùn awo irọ́ lọ pa okùn awo àbí kí ni wọ́n ń po ọkọ rẹ? Kí ni tiẹ̀ náà ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí o? Tó o tòkè ògùn tó o ṣe mú kòkòrò lálẹ́dí Ọ̀yọ́ ọjọ́ mẹ́rẹ̀ẹ̀rù ẹlẹ́rù kan fa tiẹ̀ lọ́wọ́. Ẹran tèmi so mọ́lẹ̀ yìí wọ́n sì lórí láyà ó tú àbí bẹ́ẹ̀ kọ́ ó tún nǹkan mí mọ́.
Kì í ṣe ẹran jíjẹ rẹ lórí bá fọ lábọ̀dù omi ẹ̀sápá lórí kí lẹ fẹ́. Ẹ̀yin láàrin ibi tẹ́ wà lónìí bẹ́ẹ̀ ni bá fọ lábọ̀dù omi ẹ̀sápá lórí.
Àjọ tó bá ti wọlé dẹkùn ó fẹ́ jẹ̀wẹ̀ ni.
Bẹ́ẹ̀ni níwọ̀n náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí rẹ ló sì fi di.
Èmi.
Bẹ́ẹ̀ni.
Láwọn àrùn bí ìṣó, èmi ò di gan tí bá wọn jẹun láti ìkùnlé ọ̀run ìrọ̀lẹ́ pa. Òní ọlọ́ni náà ló ní jẹ́. Mo fẹ́ mọ orí èèyàn tẹ́ ẹ ṣe o.
Ọjọ́ tó parẹ́.
Kò sẹ́nì kankan nú yín lónìí tí ó fara rẹ̀ kú láàrin.
Irọ́ ló pa. Ajá tó bá sì wọlé tẹkùn ó fẹ́ jẹ̀wẹ̀ ni.
Lónìí àbí lónìí kọ́.
Lónìí alùdùdù ayé, ọyá kọ́ olùdùdù fara ayé, alùdùdù ọ̀run, ọyá kọ́ olùdùdù fara ọ̀run, táwọn lọ́rùn àlejò ń bọ̀.
Mo fi kí ifá ṣe, mo fọ̀rúnmìlà ṣe, mo fi bọ́ra Àgbọnnìrègún mo ṣe, elétí ọyẹ́ mo ṣe, Ọ̀rúnmìlà bàbá ẹlẹ́sẹ̀ pàlàpà tó wọlé sí bèbí ọ̀pẹ, ọ̀run nìkan ló mẹ́ni tí ó là mo ṣe. Ẹ dúró sójú kan mẹ́rin, ẹ gbọ́dọ̀ yí sẹ́. Oní olónìí ni lágbára ọ̀run yóò mú yín dé. Oní olónìí gangan lẹ́sìn ló fi rí ọ̀run. Oní olónìí gan.
Ẹ ó yẹ tó bẹ̀. Irọ́ lọ pa. Wọ́n bá bá kú ọwọ́ kàdán tèmi yóò fi rọgbagi. Ilé yá.
Gbogbo ẹrù tó bá kù lórí ìtì ilẹ̀ sílẹ̀. Gbogbo ẹrù orí ìtì sílẹ̀. Ẹni jẹ́ tó dáa ẹ̀yin ẹ̀wẹ̀. Mo bá ti ń jẹ́ tí ń ta. Obìnrin wọ̀nyí mọ̀ burú o, wọ́n sì fẹ́ sọ sọ́dọ̀rú mọ́ gbogbo ayé lójú. Ẹ̀yin. Àfi tí ò bá sí fún amọ́, àfi tó sá méjì òde ọ̀run tó bá ti pẹ̀yìn bọ̀, ó ti ní gbogbo tí ó bá sọmọ Ọ̀rúnmìlà. Èèwọ̀. Wọ́n fi tì í, òun ó fi jìn ín, òun sì fi kún un. Ẹ fi tọ́ ní fún mi. Ó sì ti béèrè yìí, ẹ ti ní orí bẹ́ẹ̀. Ẹ̀yin ayé lẹni kí n rẹ́rìn-ín. Ẹ filẹ̀, fúnra rẹ̀ ní ó jókòó ibi tó wà hàn. Kí ló kọ rẹ̀ ìyá?
Àkànjí ni bàbá.
Akànjí, ǹdẹ́lẹ̀, bàbá kòkún kókó alàyè ní dáhùn. Dìde. Ìyá,
Èmi ló ṣe.
láti lè ká ẹsẹ̀ ètò náà lẹ̀. Lóru òní, alẹ́bọ ńlá, ọ̀kàkà ẹbọ tí kagún láyà tá a ṣe. Nítorí ká lè kó gbogbo tí ń rùn kí n tí ń rùn lè tán lórí ọmọ yìí. Òní olónìí sí ni ẹ lọ wá ẹran ewúrẹ́, gbogbo àwọn èròjà tó kù ẹ pẹ̀lú ẹ.
Ó yé mi bàbá. Ẹ ṣeun o.
Ẹbọ òru o, ẹbọ òru o. Orí mi sọ mi, ẹlẹ́dàá mi sọ mi láyé. Kí má kàgbà kó ẹbọ òru láyé tí mo wá o. Ẹbọ òru o,
Ayé ọ̀run,
ẹbọ.
mo ti fún mi ní wọ̀sí pé kí n ṣèyí sí mo ti ṣe. Ẹbọ ọ̀hún rèé o, ẹ jẹ́ kábọ̀ náà fín kẹ́bọ náà dà kó dálẹ̀ di ọ̀run porogodo. Àrùfín tẹ́bọ, ẹ jẹ́ ọ̀dọ́run. Àrùfín tẹ́bọ, gbélé yọ̀dọ̀run là. Àrùfín tẹ́bọ, ọwọ́ rẹ̀ dà. Ọ̀kàkà ẹbọ tí kagún láyà. Ó yá wá fọwọ́ sí tiẹ̀. Àdìmú agbó, àdìmú atọ́, erin dìmú erin yàsó.
Ẹ̀fọn dìímú ẹ̀fọn yàbọ̀n agbárin dìímú ó làwọ̀ lórí sánsánsán yèrè ajá gíkiri gímì ẹbọ yóò fún fún ọ ẹbọ náà ó dà fún ọ. Ẹ jẹ́ á lọ.
Ẹbọ òru o, ẹbọ òru o. Orí mi sọ mi, ẹlẹ́dàá mi sọ mi, ayé. Kí má kàgbà kó ẹbọ láyé tí mo wá.
Èwo ló dé? Tí ò sí nǹkan. Tí ò sí nǹkan. Kí ló ṣẹlẹ̀? A ti ń pèyìn pèyìn ẹsẹ̀ ìlẹ́sẹ̀ ẹ̀ bá ní. Bàbá ń sáré pé tọ̀ bàbá ìwò ìlú ogun. Ẹ wò ayé yín ọ̀dà o. Bẹ́ẹ̀ ni ẹnìkan wípé bí awọ gángan. Ẹnì tẹ́kọ̀ọ́ bí ọ̀pá ni. Ẹ dàgbà ẹnì dàgbà yà. Bẹ́ẹ̀ tí ń rà fún wọn lẹ fẹ́ lọ mú lórí ọ̀dọ̀. Bẹ́ẹ̀ sì wẹ̀ ẹ mọ́ mi lómi èmi báyìí ní fáwọn. Ó tiẹ̀ ti mú mi bẹ́ẹ̀ sì bí mo ṣe wà. Bẹ́ẹ̀ ni. Èmi ní kí ifá yín ó mú o. Ifá yín ò gbọdọ̀ mélòó. Ẹ̀bí ọkọ rẹ̀ mi.
Láíláí.
Ìwọ. Bẹ́ẹ̀ ni.
Lọ́sìgbà ṣé bí wọ́n ṣe joyè lágboolé yín nu.
Ẹ dákun ẹ dákun ẹ dákun bí ẹ ti bù. Irọ́ ẹ má bínú ẹ̀ fẹ́yìn kọ́ lẹ lóye tẹ́jẹ́ ilé ìyá yín wọ́n ti mú wá.
Èmi lọ sọ̀rọ̀ sí bá ọmọ tí jóye o.
Ẹ mọ̀ ń gbọ́dọ̀ yín jàre yín là.
Ọmọ tó ṣẹlẹ̀ Àkàdé ó kú oríire.
Ẹ ṣeun bàbá.
Ìwọ ló joyè ọgbọ́n. Ọ wà lọ kó ìlú ọkọ̀ sáwọ́rọ́ de ọkọ̀ gbogbo ẹ̀. Sọ ti gbọ́ báwọn kọ́ wa máa jó kọ́ wa máa yọ̀.
Irọ́ ni o.
Ọgbọ́n tí mo sọ fún ọ báwọn. Kì í ti gbọ́ ó ti joyè.
Bàbá ẹ ṣeun.
Ọgbọ́n ọkàrẹ̀ ó ti dolóyè. Ó ti di olóyè. Ó ti joyè. Ọkàrẹ̀ ẹgbọ́n.
Ẹ ṣeun o.
Ọmọ olóyè.
Ẹ̀mí yóò òòrùn olórí ibú lolóye eléyìí o. Ẹ ṣeun olóyè gidi. Òòrùn olórí burúkú olóyè sàṣẹrẹ. Irùngbọ̀n rẹ̀ òfunfun kò dúdú eyín rẹ̀ ṣe wọ jìbí bí àgbàdo tó ta gúgúrú. Orí kórè burúkú olóyè eléyìí. Mo sì gbọ́ta rẹ o. Oyè tó jẹun nígbà tí ilé ìyá rẹ̀ ti lọ jẹ́ o. Nígbà tí ọ̀sán kúnlẹ̀ kán bẹ̀ mọ́. Wọ́n ti kú tán ni.
Àmọ́ olóyè ojú rẹ̀ ti fọ́ kò rí náà. Èmi tí ì ti ń wo lẹ̀kẹ̀ báyìí.
Ọ̀rẹ́ mi.
Elédùà ń gbọ́ ìrìn oyè ló kù.
Bẹ́ẹ̀ ni. Wọ́n mọ̀ sátẹ́lẹ̀ mi ni.
Sàkọ́sí. Sàkọ́sí.
Yóò dáa fún yín o. Ìlú yìí ò ní bàjẹ́ o. Eku ọmọ ké bí eku, ẹyẹ ọmọ ké bí ẹyẹ, igbá ò lé o, àwo ò lé o.
Kábíyèsí, gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ pé ìka tó bá tọ́ sí mú ni là á fi ṣe kí ni. Ìlú yóò sì ní bàjẹ́.
Ẹni ẹ̀tẹ́ ni gbogbo yín, èèyàn burúkú sì ní pẹ̀lú. Kí ló dé? Ẹ̀yin ni lánàá, ẹ̀yin ni lónìí bí ẹ̀kún àpọ̀kọ̀jẹ́ sáà fi ṣe yín ni.
Ìyálòde, ìyálòde, Elédùà ò ní jẹ́ bàálù ìjẹ́. Òdodo ọ̀rọ̀ ni olóyè àsìpà ń sọ, ó sì jẹ́ òfulẹ̀ jólóyè àsìpà òfulẹ̀ àsìpà mọ́ bọ́rọ̀ rẹ lọ.
Ìwọ gan lọ dalẹ̀ àárín wa, ìwọ lọ dalẹ̀ àárín wa, ìwọ gan lọ ń bàjẹ́. Ìwọ gan lolórí alábòsí ibẹ̀ láàrin wa. Ọ̀tún àbí kí ni wọ́n pè ọ́? Ìwọ gan alábòsí ibẹ̀ láàrin wa. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń bà á jẹ́ là ń gbọ́, gbogbo tẹ́ ẹ̀ dánwò lẹ́yìn là ń gbọ́. Ẹ wá sàtàrí padà bí ìsàsàlùbọ́ lẹ́yìn ẹ̀sìn yín fẹ́ẹ̀ dé báyìí.
Àdàbà ń pògèdè, ó ṣe bẹ́ẹ̀ yẹlé ọ̀gbọ́, ẹyẹlé gbọ́, ntìrì ní ntìrì, àpò ọ̀tẹ́yẹlé ń kọ, kọ́mọ̀ ṣe bí iṣẹ́ lòun ń ṣe o. Adìẹ fẹ́ẹ́ dé yóò gbọ́n tìyẹ́tìyẹ́. Gbogbo àlọ́ àlọ́ ẹ̀ lọ́tẹ̀ ń pa, gbogbo ẹ̀ ló yé mi. Lukosi.
Kábíyèsí. Kábíyèsí. Ọlọ́run tẹ̀ pẹ́ fún wa. Àwa la ní kálá ó mọ̀ tí ìyọ̀jú kábíyèsí. Kábíyèsí, bẹ́yìn náà bá wọnú ààfin bá ṣe wà yìí, ẹkùn ń bẹ nínú ààfin bá ṣe wà yìí. Kábíyèsí, ìkókó sì wà láàrin wa pẹ̀lú. Látọjọ́ tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, wọn ò jẹ́ kọ́mọ yọ lálàáfíà olóòkan. Àwa la ní kó dúró lé kọ́mọ tí wà. Ńgbẹ́ bá ṣe tẹ́tẹ́ bá kán ewé oyè ilẹ̀ báyìí pé tọ̀, ọ̀yà tẹ̀ ẹ́ kò sí ọmọ yìí lórí o. À á lọ rèé mu wa. Kábíyèsí.
Bàbá olóyè, ẹ̀yin ṣé mo kí n lọ pè wá.
Ọmọ wo ló sọ̀rọ̀?
Ọmọ ọ̀dọ̀ tí a ní, ọmọ ọ̀dọ̀ tí a ní, ọmọ ilé tí a lọ́tọ̀.
Ẹ pín láàrin ara yín.
Àwọn wo lẹkùn?
Àwọn wo ni kókò? Ẹ̀yin ni.
Àwọn wo ni kókò? Àwọn wo ni kókò? Ẹ̀yin tẹ́ ń bàlú jẹ́ náà, ẹ̀yin náà nu.
Ẹ̀yin bàbá yín jẹ́ gbogbo.
Ìyálóde lójú kábíyèsí.
Ẹ rí gbogbo ohun tẹ́ ń sọ yìí náà lọ dáa. Gbogbo yín mọ gbọ́n tẹ́ ń wí, ìlú àbèǹtè tẹ́ ń lù bí yànmùyánmú ọ̀bájú àsìtasẹ̀ wáíwáí. Àṣìpà wòrògbọ́n alẹ́sìwọ́dọ̀ ọdẹ tí gbapá lọ́wọ́ ẹran. Àkànjí dẹ̀.
Àkànjí rè. Àkànjí bọ́ àkànjí bàbá orí ọ̀. Àkànjí rè.
Àwọn òbí rẹ̀ ń bẹ ní.
Kábíyèsí. Ìyá rẹ̀.
Ẹ̀yin lẹ bí Àkànjí.
Máa gbọ̀n kìíní sí ńlá. Gbọ̀n kìíní sí ńlá.
Ẹ kárí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ti mọ̀ wípé àìmọ̀ parí lẹ́yìn olórí. Lukosi, dákun, téèyàn bá ṣiṣẹ́ tó ṣe lójò tó ṣe lẹ́rùn, irú ẹni bẹ́ẹ̀ yẹ kó jíṣẹ́ rẹ̀ àbí ó yẹ?
Ó yẹ. Bẹ́ẹ̀ ṣe wí náà ni.
Ó yẹ.
Bẹ́ẹ̀ ṣe wí náà.
Ìyálóde, ọwọ́ tó bá ṣẹ́gun sí dákun ṣe ń lọ́yẹ̀ ọjẹ́ ni àbẹ́ni ẹlẹ́ni. Ẹ̀yin ìlú mòye, ẹ dákun, ẹ mójútọ́rọ̀ ìlú. Gbogbo bí wọ́n bá gbé ń pè yín ẹ máa dáhùn. Bí wọ́n bá pè yín láàrin ẹgbẹ́ ẹ dáhùn. Bí wọ́n pè yín láàrin ọgbà ẹ dáhùn. Ẹ sojúṣe yín nítorí òní kọ́ nítorí ọ̀la ni. Ẹ gbọ́ dáadáa, gbogbo nǹkan tá à ń bá ń ṣe à ń ṣàṣepamọ́ ni. Àgbẹ̀ tó gbin iṣu sínú ilẹ̀ tó kò dín lé, kò sí ní tí ń retí ju kéré rẹ̀ ọ̀wá lámọ̀ọ́dún lọ. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ wá rí àwọn obìnrin gbà wọn ọba kọrin àbòsí. Lukosi. Òní ni wọ́n fà ní. Ó tó. Lukosi.
Kábíyèsí.
Ìwọ ọkọrin ni.
Ó ní. Ṣé wọ́n dá ni?
Ọ gbọ́ pé ẹ dárin.
Wọn ò lè kọrin. Alábòsí ló ní ọ̀gbọ́n pé wọ́n dá ni.
Ọ̀dà. Ẹ̀yin ìlú mòye. Ṣìkàṣìkà ọgbàgbé àjọbí. Adánilóró ọgbàgbé ọ̀la. Bó ṣe rí iná dáa. Òní náà láàjẹ́ kò ní dọ̀la. Oyè olórí ọ̀dọ́ inú ìlú yìí. Ìyálóde àbí bẹ́ẹ̀ kọ́? Ọ̀tún.
Kábíyèsí.
Ewé olórí ọ̀dọ́ ẹ fi lé Àkànjí lọ́wọ́. Ó di olórí ọ̀dọ́ ìlú wa yìí.
Ewé oyè la fi lé lórí o gẹ́gẹ́ bí olórí ọ̀dọ́ ìlú wa yìí. Kábíyèsí ká fi lé olórí. Náà la fi lé olórí o.
Lẹ̀kẹ̀dà. Àkànjí, ó dolórí ọ̀dọ́ Wà yìí látòní lọ, kò ní hun ọ, yóò dáa fún ọ, kò ní yẹ ẹ lẹ̀ fún ọ. O ti móyè yìí jẹ o, máa mú lọ ilé, àjẹgbó, àjẹtọ́, àjẹwọ̀.
Muso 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 muso.